Here is the potter. He has the ability to mold and remold. He can mold and break it down and remold it into another shape. And here is the pickpocket. He has come to meet the potter so he can remold his life. Olúwa, mi ò fẹ́ jalè mọ́. Ah, Olúwa tún mi mọ̀, Olúwa tún ayé mi ṣe. Olúwa, ah, tún mi ṣe. Bàbá, tún mi ṣe. Olúwa, jẹ́ kí n rí adé ògo gbà. Olúwa, tún mi ṣe. Ṣebí ìwọ l'amọ̀kòkò ayé mi o. Olúwa, mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣebí ìwọ l'amọ̀kòkò ayé mi o. Olúwa, mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́.
Go now in peace. Go and possess the crown of glory.
Ah, thank you, Baba. Ẹ ṣé, Baba. Olúwa, ẹ ṣé o. Ah, thank you, Father. Thank you, Father. Thank you, Father. And here comes the liar. She has come to meet the potter so he can remold her life. Ah, Olúwa. Olúwa, tún mi ṣe. Olúwa, tún ayé mi mọ́. Ah, Olúwa. Má jẹ́ kí n máa purọ́ mọ́. Olúwa, jẹ́ kí n rí adé ògo gbà. Olúwa, tún mi ṣe. Ṣebí ìwọ l'amọ̀kòkò ayé mi o. Olúwa, mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣebí ìwọ l'amọ̀kòkò ayé mi o. Olúwa, mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́.
Go now in peace. It is well with you. Go and collect the crown of glory.
Ah, Olúwa, ẹ ṣé, Olúwa, ẹ ṣé o. Ah, thank you, Baba. Thank you, Baba. And here comes the woman who is fond of cursing. She has come to meet the potter so he can remold her life. Ah, Olúwa, Olúwa, tún mi ṣe, Olúwa, tún ayé mi mọ́, Olúwa. Má jẹ́ kí n máa ṣépè mọ́. Olúwa, jẹ́ kí n rí adé ògo gbà lórúkọ Jésù. Ṣebí ìwọ l'amọ̀kòkò ayé mi o. Olúwa, mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣebí ìwọ l'amọ̀kòkò ayé mi o. Olúwa, mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́.
It is well with you now. Go in peace. Go and collect the crown of glory.
Ah, Olúwa, ẹ ṣé, ah, Olúwa, ẹ ṣé o. Olúwa, ẹ ṣé, Olúwa, ẹ ṣé. Here comes the drunkard. He has come to meet the potter so he can remold his life. Olúwa, ah, mo ti ń mọtí jù. Olúwa, tún mi ṣe. Olúwa, táyé mi mọ̀. Ah, Olúwa, tún mi ṣe. Olúwa, jẹ́ kí n rádé ògo gbà. Ah, Olúwa, tún mi ṣe. Ṣebí ìwọ l'amọ̀kòkò ayé mi o. Olúwa, mọ̀ mí, mọ̀ mí bó ṣe Mi mọ̀ mí bó ṣe fẹ́.
It is now well with you. Go in peace. Go now and collect your crown of glory.
Olúwa ẹ ṣé o, ah, Olúwa ẹ ṣé, ah, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé o.
Fún mi lágbára kí n má ṣe sọ ilé ògo nù, kí n má ṣe sọ ibi tí mo ń lọ nù. Fún mi lágbára kí n má ṣe sọ ilé ògo nù, kí n má ṣe sọ ibi tí mo ń lọ nù.
Adéògo.
Olúwa o, fún mi lágbára kí n má ṣe sọ adé ògo nù, kí n má ṣe sọ ibi tí mo ń lọ nù. Fún mi lágbára kí n má ṣe sọ adé ògo nù, kí n má ṣe sọ ibi tí mo ń lọ nù.
Good day, viewers. We thank you for watching. Life is what God expects from every sinner is repentance. You have seen that every one of them that acted the role of sinners in Adeogo, the Crown of Glory, they have come back in this episode, which is the potter. They have come to the potter for remolding, that is repentance. So once a sinner repents, the heaven rejoice. The Bible says in the book of Luke chapter 15, the heaven rejoice over a sinner that repents, that come back to God. So yeah, I want to beg every one of you to repent of your sins. No matter the level of your sin, repent and God will accept you today. Thank you for watching. God bless you. God bless all of us together. We have made other drama on YouTube. So please go to YouTube and subscribe to our videos. When you check Adeogo Crown of Glory, you will see there by Children Orientation Ministry. Children Orientation Ministries. Adeogo. Then we have the Potters. This one now is the Potters, by Children Orientation Ministry. As you watch our drama on YouTube, please subscribe. Just click on subscribe so that you can get all our videos. God bless you for viewing, and God bless you.